Ìràwọ̀ iná tó kọranyan Aries, ìràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ìràwọ̀ omi agbára Cancer, ìràwọ̀ iná tó gbóná rírí Leo, ìràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ìràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ìràwọ̀ omi tútù Scorpio, ìràwọ̀ iná àtùpà Sagittarius, ìràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ìràwọ̀ afẹ́fẹ́ oníbìínú Aquarius pẹ̀lú ìràwọ̀ omi tí kì í ru Pisces. Kí gbogbo yín wá parapọ̀ kí ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ wá gbọ́ ṣíṣe àti má ṣe tòní. Kí gbogbo yín wá parapọ̀ kí ẹ wá gbọ́ àwọn tẹ́ lè ṣe láti fi ríre gbámú dáadáa lọ́jọ́ tòní tọ́jọ́ tòní máa fi dára. Ẹ lè comment ọjọ́ bí yín kalẹ̀ sábẹ́ post yìí bóyá ìṣalábàápàdé mo rẹ́ni kejì yín. Ẹ má gbàgbé àti share fídíò yìí tí ẹ bá ṣe ń wò ó, tí ẹ bá ṣe ń nífẹ̀ẹ́ sí, kí ẹ share rẹ̀ kó jẹ́ ìwúlò fọmọlàkejì náà. Tọ́jọ́ tòní táwa mẹ́nubà náà ní ọjọ́ Sunday tí ń ṣe February 16 ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Mo kí Ọlọ́wọ́n bá, mo ṣèbọ Olódùmarè, ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, mo ṣe bọ̀rùnmìlà àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ iná tó kanranyan Aries lẹ́ni tí ń ṣe Sunday February 16 ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Ó dára kí ẹ jẹ àwọn nǹkan tó ní colour bí aláwọ̀ ewé, ìyẹn green colour, lọ́jọ́ tòní, bí kẹ́ jẹ àwọn vegetable tàbí àwọn fried rice, àwọn nǹkan tó bá jọ mọ́ green, ó dára lọ́jọ́ tòní. Á bí oore fún yín tẹ́ bá ń jẹ wọ́n, á sì bí ìlera ara pípé fún yín lọ́jọ́ tòní pẹ̀lú. Magenta jẹ́ colour tó dára fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 láàárọ̀ sí aago 11 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tá a bí láàrin April 21 sí May 20, ẹ bẹ̀rẹ̀ ọjọ́ tòní pẹ̀lú gbígbàdúrà láti ẹnu àwọn tí ó jù yín lọ, bóyá ọkọ yín, bóyá ìyá àbí bàbá. Ìyẹn máa jẹ́ kọ́jọ́ tòní dára kí ó sì rọrùn. White jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tá a bí láàrin May 21 sí June 21, ẹ ṣe ìwúre sínú omi, kẹ́ pray sínú omi dáadáa kí ẹ sì gbé mu, ìyẹn á bí oore lọ́jọ́ tòní fún yín. Red jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 10 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tá a bí láàrin June 22 sí July 22, tẹ́ bá wọ aṣọ green lọ́jọ́ tòní, á bí oore fún yín, tàbí tẹ́ bá lè lọ handkerchief green, á bí oore fún yín lọ́jọ́ tòní. Sea green wá jẹ́ colour tó dára jù nínú green tẹ́ lè wọ̀ láṣọ lọ́jọ́ tòní. Aago 11 láàárọ̀ sí aago 12 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tá a bí láàrin July 23 sí August 22, ẹ rí dájú pé ẹ fọ eyín yín pẹ̀lú álọ́ọ̀mù lọ́jọ́ tòní. Ìyẹn máa jẹ́ kọ́jọ́ tòní lọ dáadáa, sì jẹ́ kọ́jọ́ tòní dára púpọ̀. Black jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tá a bí láàrin August 23 sí September 23, kí ẹ mú omi níwọ̀nba, ṣúgà níwọ̀nba, oyin níwọ̀nba, mílìkì níwọ̀nba, kẹ́ ṣàdúrà sí dáadáa, kí ẹ lọ dà sí di igi èyíkéyìí tó wà láyìíká yín tàbí igi irúgbìn èyíkéyìí tó wà láyìíká yín. Ìyẹn abikiri owó dúró digbí lọ́jọ́ tòní dáadáa fún yín. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 9 láàárọ̀ sí aago 10 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tá a bí láàrin September 24 sí October 23, ọjọ́ tòní, kí ẹ rí dájú pé ẹ mọtí rárá rárá, kí ẹ sì jìnnà sí ẹran jíjẹ lọ́jọ́ tòní kí ire lè wọlé fún yín dáadáa. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tá a bí láàrin October 24 sí November 22, ẹ rí dájú pé ẹ ṣe exercise dáadáa láàárọ̀ tòní. Ìyẹn á bí kí ọkàn yín balẹ̀ lénìí, bẹ́ẹ̀ sì ni á bí kí ìlera ara yín jí pépé pẹ̀lú. Lemon jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí.
Aago 1 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 2 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ inú àtùpà Sagittarius, ẹ̀yin tá a bí láàrin November 23 sí December 22, ẹ rí dájú pé ẹ fi àwọn nǹkan tó jọmọ́ nǹkan pupa ṣe sàárà, bí àkàrà, bí obì pupa tàbí owó pupa, kẹ́ fi ṣe sàárà, kẹ́ ṣàdúrà sí dáadáa, kẹ́ lọ fóníbàárà. Ẹ wá gbọ́dọ̀ wọ aṣọ green rárá lénìí. Green jẹ́ colour tí kò dára rárá fún yín láti wọ̀ lónìí, kẹ́ kíyèsára. Aago 3 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tá a bí láàrin December 23 sí January 19, ẹ rí dájú pé àwọn nǹkan táwọn ọmọdé ń lò nílé ìwé, bí ìwé, bí bírò, bí pencil, kí ẹ fi tàwọn ọmọ kéékèèké lọ́rẹ lọ́jọ́ tòní, á bí oore fún yín lénìí. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tá a bí láàrin January 20 sí February 19, kí ẹ kọ àwọn nọ́mbà Neptune, Neptune number, kí ẹ kọ sára plain paper kan, kí ẹ wá fi sí àyíká yín lọ́jọ́ tòní. Ábíkiri gbogbo wọlé ní ìdí iṣẹ́ yín àti láyìíká ilé yín pẹ̀lú. Àwọn nọ́mbà náà ni mo fẹ́ kà jáde yìí. Ẹ kọ ní mẹ́ta mẹ́ta látòkè wá sí ìsàlẹ̀: nọ́mbà 14, nọ́mbà 9, nọ́mbà 16. Ẹ tún bọ́ sí next page, nọ́mbà 15, nọ́mbà 13, nọ́mbà 11. Ẹ tún bọ́ sí next page, nọ́mbà 10, nọ́mbà 17 àti nọ́mbà 12. Bẹ́ẹ̀ ṣe kọ́ nìyẹn o, line by line, ní mẹ́ta lókè, mẹ́ta nísàlẹ̀, mẹ́ta máa wá tẹ̀lé. Bí ó ṣe máa tẹ̀léra wọn nìyẹn o. 14 ló ṣáájú, 12 ló kẹ́yìn rẹ̀ nísàlẹ̀. Black jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tá a bí láàrin February 20 sí March 20, kí ẹ rí dájú pé ẹ pa àwọn obìnrin ilé láyìíká yín, kí ẹ sì ṣe dáadáa sáwọn obìnrin láyìíká yín. Àwọn obìnrin tó ṣe pé wọ́n ń ṣe mọ̀lẹ́bí yín tí ẹ dìjọ wà ládùúgbò, kí ẹ bọ̀wọ̀ fún wọn dáadáa. Ìyẹn á bí ire gbogbo fún yín lẹ́ni, á sì bí ìdàgbàsókè owó lọ́jọ́ tòní. Orange tàbí red wá jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Tágo 6 ọ̀sán ságo 4 ọ̀sán jẹ́ àkókò tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá o. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run bọ Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ́yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú àkọsẹ̀jáyé ní, ìràwọ̀ ní, relationship compatibility ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.